Èyí lé o, ọwọ́ dókítà yìí ni wọ́n ti bá àwọn ọmọ méjì tí wọ́n ti ń wá tipẹ́. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti mú dókítà oníṣègùn òyìnbó kan tó jẹ́ ọmọ ìpínlẹ̀ Rivers tí wọn kò dárúkọ rẹ̀. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé wọ́n bá àwọn ọmọ méjì kan tí wọ́n ti ń wá nípínlẹ̀ Benue lọ́wọ́ rẹ̀. Aláròye gbọ́ pé lọ́jọ́ 24 oṣù kẹsàn-án yìí ni Ọ̀gbẹ́ni Godwin Papa tó ń gbé lágbègbè Badagry lójúnà St Peter's Church ní Wúrúnkún nílùú Makurdi, ìpínlẹ̀ Benue, lọ sí tẹ̀sán ọlọ́pàá agbègbè ọ̀hún pé òun wá àwọn ọmọ òun méjì, Philomena àti Benedict, tọ́jọ́ orí wọn kò ju ọdún 6 àti 2 lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Benue, SP Sewuese Abeni, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Sunday ọjọ́ 29 sọ pé gbàrà tí bàbá àwọn ọmọ náà ti wá fọ̀rọ̀ yìí tó àwọn létí làwọn ti fi tó gbogbo iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí létí, táwọn sì ń ṣiṣẹ́ ìwádìí abẹ́nú lọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Nígbà tó fi máa di ogúnjọ́ oṣù kẹwàá yìí ni àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers kàn sí wa pé ká wá wò ó bóyá àwọn ọmọ méjì tá à ń wá nípínlẹ̀ Benue wà lára àwọn ọmọ mẹ́ta táwọn rí gbà lọ́wọ́ dókítà oníṣègùn òyìnbó kan táwọn fi kélé òfin gbé lágbègbè Rumuokoro nípínlẹ̀ Rivers. Lójú ẹsẹ̀ láti rán àwọn ọlọ́pàá láti ìpínlẹ̀ Benue lọ sí ìpínlẹ̀ Rivers láti lọ wò ó bóyá lóòótọ́ àwọn ọmọ tá à ń wá nìyẹn. Nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n jẹ́rìí sí i pé àwọn ọmọ ọ̀hún làwọn ọmọ tí wọ́n ń wá. Ṣá o, ọmọ kẹta tí wọ́n bá lọ́dọ̀ wọn, ìyẹn Julius Godsgift, kì í ṣe èyí tá à ń wá tàbí tíyàá rẹ̀ ti wá bá wa pé ọmọ òun sọnù. A kò mọ ibi tí dókítà náà ti jí i gbé rárá. Alūkkóró ní àwọn ọlọ́pàá ti dá àwọn ọmọ náà padà fáwọn òbí wọn. Bákan náà ló sọ pé ìwádìí ti ń lọ lọ́wọ́ láti fọwọ́ òfin mú alábàáṣiṣẹ́pọ̀ dókítà ọ̀hún kí gbogbo wọn lè fimú kàtà òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.